Mo kí orí adé o. Ẹ mà kú ìkàlẹ̀ o. Ẹ kú àyẹ́sí wa. The commissioner in Ondo State, representing Ilaje Local Government, representing the governor and the deputy governor, Honorable Funsho Esan, you are recognized, sir. The president of Ilaje General Service Group, our Reverend, mo kí yín o, mà káàbọ̀, àti dédé àwọn àlejò wa, àwọn ìjòyè, àwọn ọmọ ńláńlá èyí Ìlàjẹ ti wá àìjókòó yìí lè ní, mo mà kí dédé wa o. Inú mi dùn àti ya ní àpèjọ ti èní yìí. When I got the information or the message of invitation that Ilaje Summit Group pé àmì wa ulé àti wá bá wa fọ̀ nínú ìrìnàjò èyí abẹ́rẹ́ òṣèlú tọ̀tẹ̀ yìí. Mo mà pé kúrú bá ti mà ìdáyé láti ní ìfẹ́ náà. Mo dẹ̀ farabalẹ̀ gbọ́ òye president wa fọ̀ lómi bẹ̀ ní wa wípé àkókò yìí àjẹjà gbìyànjú já support ọ̀nà tiwa. Ní tó wá tó gbà yìí, mo rò pé kábíyèsí wa, the chairman, the Council of Obas in Ondo State, bóyá ó ti di the minister like, torí mẹ́rin kó lò lọ́gbà ẹ̀kọ́ máa wá kàtà dà deputy, bóyá ẹ̀kọ́ náà ti fi hàn ní ẹ̀rí, ó ti declare wípé ìjọba Akérédolú já gbárùkù tì. Ó dẹ̀ sọ fact, ó dẹ̀ sọ one very important factor, èyí mo ní opportunity àti gbọ́ lẹ́nu ẹ̀, wípé Ondo State báyìí, wípé kàmí Ìkàrẹ́ ni ó set láti ṣe ọdún 8. Ó jí North tí a níbẹ̀ báyìí, ó ṣe ọdún 4. Ó jí àwa South, já gbàrè sí ọdún 4 tí North yẹ kí tó pé nínú àdá 8. Ó jí tó bá kúrò lọ́mọ àwa South. Ó dẹ̀ sọ pé tó bá ti wá South, kó wá tán wá ṣòkòtò ní South yìí kó kà Ìlàjẹ. Wípé tó bá wá South yìí kó kà Ìlàjẹ. Wípé ìjàkadì nínú ìjà lọ́wọ́lọ́wọ́ ní wọ́n pè dédé ọba.
Kólókóló, ọkọ̀ ẹ̀jẹ̀ ẹ̀rọ náà bọ̀ ló wa. Ìlàjẹ dédé mo máa kí náà o. Ó tutù. Ọfọ̀ ti bọ́ nílẹ̀. Ní báyìí, a fẹ́ pè àwọn youth ara Daniel kó hàn gbọ́ yìí. Lọ́tún o, lọ́hì o, àwọn Daniel. Àwọn obìnrin wa, ara Daniel o. Then, àwọn tó pè Christian Association of Nigeria, jẹ́ àtọ́ fọ̀ náà. Ògbà bá fọ̀ náà tán, ara wa pè Honorable Ọ̀ràfọ̀, àwọn bá wa, àwọn wa kò dé. Báyìí, on behalf of Mahin Ahere Etikan Youth, a fẹ́ pè Comrade Ṣèyí Sunday Òjòwúrọ̀. Let him come and give his remark.
Ayé ma fún mi. Àmì mo kí wọn. The representative of the governor, mo kí yàn dédé. Àwọn youth ẹgbẹ́, mo kí yàn o. Ọ̀rọ̀ mi mo rí pé ní pọ̀. Because adúpẹ́ ní ẹni pé Ìlàjẹ IDSG pé àwálé àti wá pé àpéjọ yìí. Tẹ́lẹ̀ ká ní pé a gbọ́ before now, bóyá àbájọ ní ọ̀rọ̀ gbólóhùn ìkíní àbí ìkejì túbà ṣe program yìí kí àwa ọ̀dọ́ mẹ́tẹ̀ẹ̀ta ẹ jókòó níbẹ̀ yìí. But where we are today, in fact, èmi náà ẹ dùn jù mí for the reason pé irú àpéjọ yìí ló wáyé àti wájú jíròrò. Mo dúpẹ́ lọ́wọ́ náà. Síbẹ̀ náà, ètò kan ti ká nílẹ̀ before now, jẹ́ pé deputy governor designate is aware of it.
Àti àwọn ìjòyè àti àwọn political figure wa. Ọ̀rọ̀ mi ò ní torí pé àwa ní ìwà máa disappoint Ìlàjẹ. Tó kúlẹ̀ sí ìdájọ́ báyìí, àṣẹ̀gbọ́n pé báyìí wọ́n fẹ́ recognize wa nílẹ̀ Ìlàjẹ ni. So àdẹ̀fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọmọ wa tí wọ́n wá gbé as deputy governor. Àwa ò ní gbà kẹ́nìkan wá láti Gabon àbí láti Kútọ́nù tó bá tó ló fẹ́ wá gbé ìbò lọ nílẹ̀ Ìlàjẹ, àwa bá máa nígbà yẹn fún. Torí àsìkò tí Ayédàtiwa yìí, àsìkò tí Ayédàtiwa yìí, àwa nígbà wọn lè kọ̀ọ̀kan tó wá kó ìbò nílẹ̀ Ìlàjẹ. Torí àwọn ọ̀dọ́ ẹlẹ́gbẹ́ mi ti sọ̀rọ̀ kàní àwọn lè ti bọ̀ àsìkò yìí. So àti fọ́ àárín ara wa jí ògbóni láti ẹ̀mí lórí wa. So ànígbà lọ́rùn bàbá gbé ìbò lọ Ìlàjẹ yìí o. Ọ̀nà bá jẹ́ ọmọ ní kìlọ̀rà nítọ̀wọ́ rẹ̀ bọ àpò báyìí mo dúró.
Ajá pàtẹ́wọ́ fún Ìlàjẹ o. À ń ṣe. Màmá Ògúnkùnrin jí ọfọ̀ ìyá bá ti gbọ́ ní ẹran aboyún ó jọ́ ní méjì fọ́ọ́rí. À ń ṣe o màmá. A fẹ́ pè Pastor Ogunẹ̀sọ́ Ọ̀wọ̀lé, Chairman, Christian Association of Nigeria. A bá wa fọ̀ ọfọ̀ yìí la lẹ̀ yìí.
Children of God shout hallelujah. Kábíyèsí, mo kí chairman wa, mo kí gbogbo àwọn tí wọ́n wá láti state, mo kí gbogbo ìjòyè àti ọlọ́jà, dédé ọmọ ìyá lẹ̀ní, mo kí wa, a kú àtàárọ̀. Àdúrà mo kọ́kọ́ gbà ní pé ẹ̀dákẹ́dá bá fọ̀ pé Ìlàjẹ ní tòkè, Ọlọ́run á rìn ọ́ ní ẹ̀bùn yẹn. Mo fẹ́ fọ̀ lórúkọ dédé Christian ní ilẹ̀ Ìlàjẹ, ní Ògbómìnrin ilẹ̀ Ìlàjẹ. Bí a bá wo yìí ṣẹlẹ̀, ó jẹ́ ohun ìyanu ńlá pé já lè rí àwọn yìí kóra jọ pé bí Ìlàjẹ ṣe mí lọ yìí, ó ní ìdí àpérò. Torí ohun ìṣẹ̀lẹ̀ ní ohun ńlá ni. Ní agbára Ọlọ́run, ẹgbẹ́ Ìlàjẹ Development Summit yìí, ayé ní wò. Torí pé inú mi dùn gbà mo rí àwọn kábíyèsí tí a mi wọlé ní ọ̀kọ̀ọ̀kan ní ọ̀kọ̀ọ̀kan ní ọ̀kọ̀ọ̀kan. Tí a bá wò ó, a rí pé Ìlàjẹ péjú níbí yìí. Wọ́n mo fẹ́ fọ̀ ní pé àkókò yìí jẹ́ àkókò tí Ìlàjẹ, tí a bá wo program kan ṣe ní àkọ́ àmì ṣe program kan, ohun yẹn ohun rere yìí ní wa. Ètò àmì ṣe, a bá ti, ó ti tó, ó ti pẹ́ dé àti fi ṣe, àmì fọ ohun rere yìí ní wa, ohun rere yìí ní wa, ohun rere yìí ní wa. Gbàgbọ́ àgbẹ̀ sọjí nílẹ̀, gbàgbọ́ àbẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Ó wá dá mi lójú pé àsìkò náà rèé. Ohun rere yà mí gbàdúrà ẹ̀ tẹ́lẹ̀. Òwe tó lẹ̀ Ìlàjẹ yìí. Ní agbára Ọlọ́run, ó lè àtúwọ̀ náà o. Torí pé ẹ̀ẹ́dà mẹ́rin àti fọ̀ níbẹ̀ nìyí lórúkọ ní Kírísítẹ́nì yà ní ilẹ̀ Ìlàjẹ pátápátá pé àsìkò ti tó
Now I have the singular honor and privilege to invite to the podium one of the leaders of the apex socio-cultural organization of Ilaje worldwide, the Egbe Omo Ilaje, represented here. I'm also member of that group. I was the immediate national PRO of Egbe Omo Ilaje. So when I'm here, Egbe Omo Ilaje is here. I'm also part of IDSG, but they have a lot in common. It's a synergy of visions and purpose. Join me quickly as I invite to the podium Professor Ade Aworeta, representing the National President of Ilaje, Pastor Erowano Iwamudia, to give us a good messages on behalf of Ilaje worldwide. Ẹ jọ̀ọ́, fún wa fún àtẹ́wọ́. Ó lọ́wọ́, adéwọ̀nyí ráyé rè. Òdìráyé professor, ẹ̀ máa wà ẹ̀, to become a professor, ẹ̀ máa wà easy. A fún àtẹ́wọ́, àpàtẹ́wọ́ kò Prof.
Mo kí dédé àwọn kábíyèsí. Mo máa kí dédé wa o. Tẹ́lẹ̀ sí tẹ́lẹ̀. Tẹ́lẹ̀ sí tẹ́lẹ̀. Àmúsùlùmí náà ó borí àgùntàn rẹ̀ jẹ́. Tẹ́lẹ̀ sí tẹ́lẹ̀. Ayé màá fún Ìlàjẹ. Ní orúkọ National President Ẹgbẹ́ Ọmọ Ìlàjẹ, mo kí àwọn kábíyèsí wa, mo kí Commissioner for Environment, mo kí administrator IDSG àti dídí ọmọ IDSG àti Ẹgbẹ́ Ọmọ Ìlàjẹ ya níbí. Inú Bíbélì, à ń kí Jacob jẹ́ ọmọ kékeré. Àwọn ọ̀rẹ́ Jacob pọ̀. Èyí tó wá burú jù nínú ẹ̀ ni pé ìmọ̀ náà sì kan. Ara rẹ̀ yìí fàájì Ìlàjẹ fi lè lọ síwájú ni pé ìmọ̀ wà sí kan. Ó yẹ kí a ti ní gómìnà, kí a ti ní dídí rẹ̀. Ṣùgbọ́n àbáyọ náà wọn á fi sí lọ́wọ́ yìí. President Ẹgbẹ́ Ọmọ Ìlàjẹ ní mi fọ̀hàn wá pé ní oṣù yìí kọjá, gẹ́gẹ́ bá a ti ń fọ̀ ní bèrè ní pé tí ilẹ̀ ẹsẹ̀ ti náà, the National Congress Ẹgbẹ́ Ọmọ Ìlàjẹ, à ń pass resolution àti adopt Ayédàtiwa àti Akérédolú. Ní oṣù yìí kọjá ní National Congress à ń ṣe. À ń dẹ̀ sọ pé ìdánilójú ti ya, àkọọ́lẹ̀ ti ya ni pé ẹ̀yìn ọdún 4 Olúwa sáwọ̀ pé ọmọ Ìlàjẹ rédíò adé ní torí ògo ti Ọlọ́run ni. Ṣùgbọ́n àbí àwọn ọmọ wa ní èmi pẹ́. Àwọn ọmọ wa, àwọn ẹ̀kọ́ tó sọ pé ó ilẹ̀.
Pé àwọn abroad o, Jamaica o, Germany o, worldwide, they're interested in the progress on this agenda. Ẹ fún àwọn ẹ̀kọ́ sí Dr. Mrs. God bless you.